Hurry now and enroll as Prem Film Academy presents the Fejos Baba Talent Workshop 2025-2026 academic session. At the Fejos Baba Talent Workshop, we offer the following program: Basic Certificate Program in Filmmaking, Advanced Certificate Program in Filmmaking, and Professional Diploma Certificate Program in Filmmaking. The FTW is an academic and spiritual bootcamp that will make a remarkable shift in your purpose and destiny, as there will be daily encounter clinics and prayer quakes. The theme for this session is The Lifter of My Head. Date 10th to 21st April 2025. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Cost fee is 50,000 naira only, which covers tuition, accommodation, and campus package. Food will be sold on campus. Students can come on site with editable laptops and cameras if available. Come and be equipped as God's own apostle, Femi Adebile Fejos Baba, will be on ground to host and be a blessing to you. For more inquiries, send a WhatsApp DM to 08168476985 or 07052059786. The Fejos Baba Talent Workshop, FTW, a God-ordained movement.
No man is holy without the blood.
The blood of Jesus. I need blood.
There's a bloodline that God cannot cross.
How did you know about the wound?
I may be blind physically, but spiritually I can see beyond this physical eyes.
Black Angel, your next mission is to kill a police officer.
Abomination!
I am sorry, Ma.
Keep your sorry in your bag.
I want you know something, say, you are my idol. And I will worship you every day of my life. Nothing do you, I will protect you with my life.
Take this blood and drink.
I'm not in a good mood to interview anyone. Tell them to leave. The interview will be postponed.
Your next mission is to kill your mother.
Kayode, what have you done?
You think you can hide your son from death? You dey mad? Shut up! That is your mission, and you must do it.
Count on you wo lẹ ń sọ? I should count on you. Make dem kill me? Ah, sir, it's too go far o. It's too go far. No touch me o. Ah, it's too go far.
Give me this opportunity to save you. You know, help me. Let me pay back.
Are you sure?
Now, for our next assignment, gbogbo yín lẹ ti mọ school àwọn ọ̀rẹ́ ọmọ yẹn. You know what to do. Let's do it now.
Ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́.
Mo ń gbọ́.
Ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ yìí náà ni. Báwo wọ́n ṣe rí? Ṣé dúdú ni àbí pupa?
Olúwa ń bá mi sọ̀rọ̀.
There's something you're hiding from me, Stella.
Frank, how now? Báwo? I'm not hiding anything from you. I just came to... Why are you talking like this now?
It's okay. It's okay. Let's go and see her.
I don't get.
Let's go and see her.
I just saw her. Mo ń lọ nísìnyí ní wọ́dé.
Let's go and see her.
Ká tún jọ lọ rí.
Yeah.
Alanisha. Ah. Ọ̀gá. Ah. Okay. Ah. Hello, customer.
Balógun, kí ló dé? Káàárọ̀, ò ṣe dáadáa ni.
Jọ̀ọ́, báwo ni nípa ọmọ tí mo ta fún ẹ yẹn? Ṣé ẹ ti yanjú ẹ rárá?
Rárá o, mi ò tí ì yanjú ẹ̀. Àárọ̀ iná mo ṣẹ̀ fẹ́ ṣe. Kí ló dé, Balógun?
Jọ̀ọ́, kò sí nǹkan kan. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé jọ̀ọ́, ẹ má tí fọwọ́ kan ọmọ yẹn. Màá replace ọmọ yẹn fún ẹ.
Kí ló dé, Balógun? Mi ò fẹ́ ẹlòmíràn o. Tó bá jẹ́ ọ̀rọ̀ owó ni, mo lè fi kún fún ẹ.
Ah, no, no, kì í ṣe torí owó o. Mo fẹ́ kó understand mi, kì í ṣe torí owó rárá. Ọmọ yẹn ó important sí àwọn family kan tí wọ́n desperate lórí ọ̀rọ̀ ẹ̀. Wo mo ṣèlérí, màá replace ọmọ yẹn fún ẹ.
Mo dẹ̀ ti promise àwọn oníbàárà mi tó ń fẹ́ ra part ọmọ yẹn. In fact, àwọn méjì ti san owó orí àti apá ọmọ yẹn.
Ah, see, this is not just a business, it is personal. Jọ̀ọ́, mo ṣèlérí pé màá fún ẹ ọmọ méjì, màá fi rọ́pò fún ẹ.
Kò burú, á dára o. Kí o mú ìlérí rẹ ṣẹ. I will be expecting someone better.
Guys, I think mo rò pé bèbí ní one useful information fún wa, àbí?
Oga Crowley, wallahi you dey pull my hand. Ṣé èní lè ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé dìndìnrín òde gbáà ni bọ̀bọ̀ yìí?
You know say I still dey try reason wetin this fool get wey wan tell us.
Hey, kò kúkú ṣe dandan ní kẹ́ ẹ gbọ́ informations tí mo mú wá. Ah ah. Ṣé bí màá dẹ̀ lọ bá Don? Màá sọ fún wọn pé mo ní informations bá a ṣe lè mú àwọn ọ̀rẹ́ Zion. Wọ́n dẹ̀ fẹ́ mi nìkan lówó, màá dẹ̀ lọ ra ice cream. Mi ò dẹ̀ ní fún yín.
That's okay, that's okay. Ẹ̀yin guys, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣebí information nípa Ezekiel àti Jeremiah, àbí? That's okay. Má bínú, má bínú. Má dá wọn lóhùn o, ṣó ti gbọ́? Má bínú. Ó yá, sọ fún wa.
Which kind of nonsense be this now? Wait, so the information wey you dey try tell us say you get na your phone. Ẹ wá, kí ni nonsense yìí now? Kí ló ń ṣẹlẹ̀ now?
Orí fóònù yìí ni mo record gbogbo ẹ̀ sí. Mo ká Zion ibi tó ti ń ṣe àpèjúwe àwọn ọ̀rẹ́ ẹ̀, Jeremiah àti Ezekiel.
Wow. O mean pé gbogbo information yẹn wà ní fóònù ẹ?
Ó wà níbí báyìí, but mi ò ní play ẹ̀ fún yín. Mm-mm.
On one condition.
What?
Ice cream.
So, o mean pé tá bá get ice cream fún ẹ, wàá release information tó wà nínú phone ẹ. Is that all?
Ẹ màá release ẹ.
Ice cream.
Listen, Balo, Senator Balogun, ó yé mi, ó yé mi. But ṣé o rí bí ọ̀rọ̀ ọmọ yẹn ṣe rìn, òun ló fà á. Ọmọ kan lára wa ni. Adìyẹ ò dẹ̀ gbọ́dọ̀ jẹ fún ara wọn. That is just it.
Mo ti pe customer yẹn, ó dẹ̀ ti promise láti dá ọmọ yẹn padà fún wa, but on one condition. Ó sọ wípé a máa fọmọ mi replace, ọmọ méjì replace ẹ̀.
Balógun, kò sí problem. Mo ready láti fọmọ méjì replace ẹ̀. Bẹ́ẹ̀ ni, I will send my boys down to come and give you those two children. O ṣé gan o, mo dúpẹ́ púpọ̀.
Jẹ́ kó tó bí ìrọ̀lẹ́ kó tó wá. Ṣé ti yẹ, ó yẹ by then, ó yẹ kó náà ti mọ ọmọ yẹn dé.
Ah, okay, that's good. O ṣé gan, mo dúpẹ́ púpọ̀ o. Ah, Senator, tó bá mọ bínú mi ṣe dùn tó, tá bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀. I really appreciate you. Mo mọ̀ lóore o. Thank you so much. All right, ó dàbọ̀. Ha! Hey, hey, this is a very good news. Very good news. Jẹ́ kí n wá pe Fúnmiláyọ̀. Kí n sọ fún wípé èèwọ̀ wa ti tú o. Níbo lòun tún gbà lọ báyìí? Fúnmẹ́ ẹ hey, wo wá tètè wá rí mi, wá rí mi ní kíá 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 kíá. Bàálò ní òun ti rọ́mọ yẹn o. Ó ti wà lọ́dọ̀ ẹ̀. Ó dẹ̀ ti make arrangements bá ṣe máa kó wọn, bá ṣe máa wá mú un. Yes, yes. Oh. Ìdíyelé tó wà lórí ẹ̀ mo ti settle yẹn, kò sí issue.
Hey, see, that money, me, I go collect my own.
Tẹ́lẹ̀ nǹkan, you go share am.
We go share am.
Ẹ kú iṣẹ́.
Hey!
Ọ̀gá ńkọ́? Ọ̀gá ńkọ́?
In the office.
Wọ́n wà lọ́fíìsì.
In the office.
Ọ̀gá wà lọ́fíìsì. Ọ̀gá wà lọ́fíìsì.
In the office.
No be Officer Gbenga be that. Hey, ah, Ẹ̀gbọ́n wọ̀lú.
Na him.
See, na only inside Bible I hear say Jesus die and he resurrect. See, Officer Gbenga don resurrect.
This one don turn Jesus.
No be only Jesus. Lazarus sef wake up.
Ah!
Plus Officer Gbenga.
Na Lazarus. No be Jesus.
Wọ́n di mẹ́ta.
Eh?
Hey, hey, this is
Ah.
Officer Gbenga.
Èmọ̀ wọ̀lú. Hey, Officer Gbenga.
I don't know wetin we go do.
Ah, na lie.
Me, I don't know. Òkú jíǹde.
No be Officer Gbenga.
If na only Bible fit tell us this thing, but the one wey you come see, I add and join am, plus Officer Gbenga, 3 in 1.
Eh.
Hey!
Eh, na Jesus Lazarus.
This is nothing but a mystery.
Yes.
Good, good. Exactly. Yeah. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ ṣó rí bá a ṣe sọ yẹn náà la rí àní nothing is changing. Àti pé Gbénga, òkú àbáyé. How come? Gbénga, báwo ló ṣe rìnrìn àjò ẹ? Ibo ló lọ látijọ́ ẹ?
Ó kàn lọ ṣáá, ó wẹ̀yìn wò. Kò sẹ́ni tó rí ẹ, kò sẹ́ni tó mọ ibi tó wà. And wo, I try o. We did everything possible. Mo wádìí títí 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 ibi tó lè wà, but nobody could give me any concrete evidence.
Ọ̀gá, ṣé mo lè jókòó? Ọ̀gá, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lóòótọ́ mo fara kááṣá. Lóòótọ́ odò ṣe bí ẹni tó fẹ́ gbé mi lọ. Ṣùgbọ́n arábìnrin ará Samaria kan Ọlọ́run fi ṣe áńgẹ́lì mi. Láì jẹ́ bẹ́ẹ̀, n bá ti dèrò ọ̀run báyìí.
Eh? Wow, that's good. That's good. Ta ni áńgẹ́lì yìí?
Ọ̀gá, mi ò mọ̀ rí. Mi ò rí rí. Bó ṣe débi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, up till now, kàyéfì gan ló jẹ́ fún mi. Àmọ́ nǹkan tí mo ṣáà mọ̀ ni pé mo wà lọ́dọ̀ ẹ̀ for some times kí n lè fi back to my feet. Ọlọ́run lè lò gidigidi gan fún mi ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́, a dúpẹ́. Ṣó ṣá ti wà òkè àbí ó sì kù?
Mo ń better torí pé ìṣẹ̀lẹ̀ ńlá ni. Ó better, ó better. Àmọ́ ẹ ti mọ̀ wípé akọni ò gbọdọ̀ ṣojo bó ti wù kó rí.
Akọni, Akọni Gbénga. Ó kú oríire lẹ́ẹ̀kan sí. Ká sì tún kí áńgẹ́lì yìí náà.
Ẹ ṣeun ọ̀gá. Mo kàn ní kí n wá farahàn yín náà ni.
Kí n fi lè mọ̀ wípé ó ṣì wà láyé àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ìyẹn náà dáa. Ó dáa. That's okay. Ó dáa bẹ́ẹ̀. Ó ti dáa.
Ọ̀gá, mo fẹ́ máa lọ sà.
Ah, ó ti fẹ́ máa lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, tó, ó ṣeun. Ó ṣeun, ó lè máa lọ. Ó dáa.
Ah, ọkọ mi! Ah, you're welcome. Where have you been? Olúwo ṣe, Olúwo ṣe tó.
Lẹ́yìn, mo ṣáà máa bọ̀, Grace, mo ṣáà farabalẹ̀, farabalẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣórí nǹkan tó wà important báyìí ni pé we are moving out of this house right now.
Ah, kí ló dé?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀tá pọ̀, ọ̀rẹ́ pọ̀, mi ò mọ ọ̀tá yàtọ̀ sí ọ̀rẹ́ mọ́. I can't differentiate between my enemies and my friends. My dear, we need to move out of this place right now, please.
Ọkọ mi, ṣó rántí pé mo dẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn o? Mo sọ ńgbà, ẹ̀mí inú mi ò kí ń tàn mí jẹ. Mo sọ, ẹ̀mí mímọ́ sọ kíní fún mi, ó fi hàn mí. Ó fi hàn mí.
Yes, that's true, that's true. But mo fẹ́ kó mọ̀ wípé now that I still have life, I can still fight this battle.
Yes, yes, the Lord will fight for us and we will hold our peace. We will hold our peace.
Amen, amen. The next line of action is that we are moving out of this place now. Please, just pick few things, few things. You are not picking just few things or just one thing. Let's move out, please. Here is not safe for you and I. Please, few things.
Okay.
Just one thing.
Okay.
One thing, please.
Na the ice cream be that.
Baby. Baby Kingsway.
What? Mọ̀ntán ṣe o. Mọ̀ntán ṣe o.
What? Ah! Kalu, shey you know say na you dey give this idiot liver?
They ask you say you dey say what? What kill you there?
Baby.
Huh?
The recordings.
Oh, okay. My bad. Ah.
Alaye, play the recording now.
Na him I dey play, but ó dàgbà pé kò fẹ́ play o.
Kò play ke. Okay, play something for me, Joe. Play something.
Ah, wetin be this? Is this playing?
Baby, no dey put us for suspense o. Ṣé o mú wa ṣeré ni?
I no put you for suspense. Mo ń try láti play ẹ̀, kò play. Okay, ẹ jẹ́ kí n pause ẹ̀, but yóò máa pause.
Ọ̀dẹ̀lẹ̀ lane, you dey mad? Abeg, something wey no dey play dey pause. How you wan take pause wetin no play? God wan punish you ni.
Okay. Ah! Ẹ̀yin guys, ó dà pé mi record o.
Ah! Kai! Wallahi èmi ni máa fa gbogbo yìí ke. Kí ni kò play? I swear on my late sister's grave. Wallahi máa fẹ́. Máa fẹ́ dànù.
Still, abeg, never shoot. Baby, kí ló ń ṣẹlẹ̀? Ṣé o mú wa ṣeré ni?
Mo ń ṣeré kẹ̀. Láì ṣe teddy bear. I swear on my living mother's grave, mi ò mọ̀ pé mi ò record.
After I stress myself, go help you buy ice cream. Ah!
Ọjà mo rántí nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ. Mo rántí.
Kí ló sọ?
Mi ò rí lè rántí. But mo rántí pé ó sọ pé èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa. Èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa. Èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa. Èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa. Èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa. Èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa.
That's it. You got it.
You got wetin?
Action time.
Action what? Action time wo? I dey ask you action time oṣù wo? Now this one dey make sense. With this nonsense wey dey talk, na you wan go carry which stupid action?
Kí ló ń ṣe ẹ́?
Kí n la ní?
Let's make lemonade out of lemon. And let us work with any of the information. Gíga, kúkúrú, sísanra, ṣíta, just anyone. Gíga, pupa, dúdú. Oya, action time please. Let's go. Let's go.
Muje, muje.
Let's go.
Hey,
You know, yeah, say action time. Go back to the mad.
Officer Ma. Hey, Officer Folusho.
Wetin happen?
Hey, you no go believe wetin happen. Abeg, chief, I go go. Abeg.
I don tell you say make you no dey talk too much. You wan push me?
Pass, pass, jàre. Tóbi àbí bí ọ̀pọ̀ àbí bí ọ̀pọ̀lọ́.
Hey! You no go believe wetin happen. Ayo, yo, yo, yo. I just dey come for sale o. Ah, you know that guy wey dey talk say na him kill chief?
Mm.
Eh, I swear, na him.
How do you know say na him kill chief?
I don forget say your hair don block. I just dey come from cell. That guy almost kill all the people wey dey inside cell. Nothing! Anybody fit tell me. Eh, I swear, na him. Na him kill.
You see that guy, he go tey for this place. In fact, na from this place to prison.
Eh, just dey talk. Ah, that guy na ogbonge criminal.
Crazy and hardened criminal.
Are you done? Make I tell you.
Wetin?
That guy, dem go still release am.
Eh.
Dem go still release am. No be here we dey.
Oh.
Oh.
Let me carry his case to Oga Jare.
Ẹni tó bá mọ̀wé ló mọ̀wé.
Hey, morning, sir.
Wọ́n sà.
Morning, easy.
Hey, sir, sir, something happen for this place o.
Like what?
Ọ̀gá, ó yà wá náà lẹ́nu o. Ara mẹ́rìírí, àrírí ló ń gbò látẹ̀.
Ṣé ẹ ti sọ ọ́fíìsì di àtẹ̀yìn àbí inside the station náà lẹ ti rólógbò, right?
Rárá, sir o. Hey.
Kò rí bẹ́ẹ̀ o. Ọ̀gá.
Can you cut the suspense and speak straight?
Sorry, sir.
Officer Gbenga, sir.
What?
Officer Gbénga, bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ tún ti mú nǹkan, right?
Rárá o, ìta àwọn látànà ó ti ká lójú wa gan. Ọ̀gá, Officer Gbénga, ṣe ni wọ́n wọlé báyìí. Kódà, Ó yà wá lẹ́nu. Ṣé là ń gbọ́ jìnnìjìnnì?
Gbénga.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká fún yín.
Ẹ lè ṣọ́ọ̀pù ẹ̀wà alright.
Wàláì, Ọlọ́run, ó yà lẹ́nu.
Right in Gbénga ni.
Àbárò.
Ben, Ben. Ọ̀rẹ́, kí wàá ní ká ṣe báyìí? Kò tún sí ṣe kankan mọ́ pé wọ́n náà. Okay. Hello, sir. Mo ní kí n sọ fún yín ni o, ọmọ yẹn ti wà lọ́fíìsì mi báyìí.
Good. Mo máa send address kan sí ẹ. Gbé ọmọ yẹn lọ síbẹ̀ and drop him there. I will send one of my boys to pick him up.
Okay, it's all right. Ẹ ṣeun, sir. Ó dàbọ̀, sir. Yeah. Kí ló sọ? We are going to take action now. Okay. What's the problem?
Henceforth, bí táwọn máa gbé ni.
Ọkọ mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
I wish I could explain, but I can't do that now. Ayé àròyé kọ́ lélẹ̀. But what we need now is to hide here. Please, máa gbàdúrà. A nílò ààbò Ọlọ́run lórí ilé yìí àti lórí family wa. What? Be prayerful. Excuse me.
It's Frank. Bengulo.
Frank.
Oh, Gbénga. Ṣàlàáfíà ló wà ṣá.
Frank, I'm alive. Yes, I'm alive. Yes, ọ̀rọ̀ wà á ní láti ríra. I will send the address to you now.
Okay, no problem. Mama retí ẹ. Yeah, we expect it.
All right, thank you. I need to dash out now. Yes, I need to see Frank. Èmi àti ẹ̀ ní ọ̀rọ̀ tó wà very, very urgent.
Right away?
Yes. Please, do not open the door to anybody. Má ṣílẹ̀kùn fún anybody. Well, kò tẹ̀sẹ̀ tó mọ bí náà, but should in case, please, let your phone be.
Over, over. I found the boy. I don find the boy. Come on, step up.
Oh, that's Gbénga now.
Sir!
Your boy has been found. Àwọn boys sì ti recover ẹ̀. Ẹ máa bọ̀ wá sí station bye bye.
Okay, sir. That's beautiful, sir. Thank you, sir. I'll be there, sir. Sir! Yes, sir. This is when I need Gbenga most.
Okay.
Madam, please, ẹnìkan máa wá mi wá, Gbénga lórúkọ ẹ̀. Please, èmi Frank mo jẹ́, tó bá ti béèrè Frank, ẹ sọ pé mo ti lọ. Ṣé gbọ́? Thank you. Pé kó pè mí o. Thank you. Ọ̀gá, mi ò lè explain bínú mi ṣe dùn tó. You brought joy to my heart. Ẹ ṣé gan ni sir. I'm super excited. I'm happy, sir. Thank you so much. Ẹ wo ọ̀gá, gbogbo nǹkan ní yín ò ní sọnù lágbára Ọlọ́run. Àtọmọ àti ìyàwó, Ọlọ́run máa dáàbò bò yín sá. Ẹ ṣé gan ni ọ̀gá.
Àmín.
Ẹ ṣé gan.
That's okay, Frank, that's okay.
Ẹ ṣé ọ̀gá.
Kò tọ́pẹ́. Kò tọ́pẹ́, iṣẹ́ wa là ń ṣe. That's what we are paid to do.
Ẹ ṣé gan ni sir.
Sórí, iṣẹ́ wa ní ká rí wípé àlàáfíà jọba láwùjọ wa. Pé àlàáfíà àti ìfọkànbalẹ̀ ó jọba. Ká sì dáàbò bo aráàlú. That's what we are paid to do. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni sir.
We are only doing our work.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé.
Mo sì wá fẹ́ fi dá ẹ lójú wípé sórí even ọmọ alákọ̀ọ́kọ́ tá à ń wá yẹn, á padà rí.
Yes sir.
Yes, a ní sinmi títí tá a fi rí.
Thank you, sir.
Ohun tó bá gbà láàfin. And we are going to see that boy.
Thank you, sir.
A rí.
Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé.
Ọlọ́run tó fún wa ní èyí rí. A rí yẹn náà lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ ṣé. Sir.
The police is in charge.
Ah, yes, sir.
We are in charge.
Sorry, sir.
Okay.
My wife is calling, sir.
Ìyàwó ẹ̀ gbé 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 gbé.
Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Hello there. Ah, yes, he's with me here. Má bínú, má bínú, yẹ kí n yálé, má bínú. I'm bringing him home right now. Yes. Police is working. Yes, you know, I always tell you. Yes. Ó ní kí n máa kí yín, sir.
Okay, máa báńkì sọ pé I will meet her one day. I look forward to meeting her.
Okay, sir. Thank you, sir. Okay, dear, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ṣé. Ọ̀gá, thank you so much, sir. Thank you, sir.
O ṣe.
Permission to fall out, sir.
Please fall out. Mo mọ̀ ẹ́ pé the mother is eager to see the boy.
Thank you, sir. Yes, sir. Yes, sir.
She's so eager. Ẹ tètè lọ, tètè lọ mú wa.
Yes, sir. Yes, sir.
So tètè máa lọ, tètè máa lọ.
Ẹ ṣé ọ̀gá, ẹ ṣé ọ̀gá. Thank you, sir.
O káre, o káre.
Thank you, sir.
Frank, Frank. Daddy Ben.
Ọ̀gá, ẹ ṣé gan ni, sir, ọ̀gá.
Daddy Ben.
Thank you, sir. Thank you, sir.
Wow. Frank should be here by now. Òun ló dẹ̀ pè mí lẹ́ẹ̀kan tá a jọ sọ pé ká pàdé níbí. Ó yẹ kó ti débí náà. Frank, why are you not picking your calls now? Kí ló ṣẹlẹ̀? Ìwọ náà ló pè mí tá a lè jọ agree pa máa meet níbí. What kind of thing is this? Kí ló lè ṣẹlẹ̀? Àbí kò tíì dé ni? Oh, sister. Yeah. Ẹ jọ̀wọ́, there is a guy tó àjọ ní agreement pa máa jọ wà níbí. Mi ò mọ̀ bóyá ẹ rí i.
Báwo ni ẹni
Kò ga púpọ̀, ó mọ́ra díẹ̀ báyìí.
ṣe ó dà pé wọ́n wọ aṣọ ọlọ́pàá.
Yes.
Wọ́n jẹ́ Mr. Frank.
Yes.
Ṣẹ́yìn ni Mr. Gbénga?
Yes.
Ok, wọ́n béèrè yín níbi bíbá. Wọ́n dúró pẹ́pẹ́pẹ́ gan kó tó di pé wọ́n lọ.
Why?
But wọ́n receive urgent call kan náà fi lọ.
Call. Call. Irú call wo wá nìyẹn? Call. This must be strange. Oh, thank you, auntie. Thank you.
Ọjà tó lógèrè bá dání, èkúté ò gbọ́dọ̀ ná.
Ó tó bẹ́ẹ̀, dákanú ẹ, ó tó bẹ́ẹ̀, mélòó mélòó wẹ. Nítorí mo jù ọ lọ, nítorí mo jù ọ lọ, tágbà mo jù ọ lọ, típò mo jù ọ lọ, wọ́n gbé ọ rìn, wọ́n gbé ọ sáré.
Àgùntàn kan ní ó gba etí ìkòkò. Èmi wo èṣù ọ̀lágbára kankan lọ́tọ̀ tí ó fi bọ́ lọ́njà. Wọ́n fi mí lẹ̀ mọ́ bọ̀ jẹ́ n bá wèrè wí.
Ọmọ mi, ìwọ wo? Ẹ bá bá jáde jẹ́ wọ́n gbé ọ wọ̀, ọmọ mi mo ṣe jẹ́.
Wo tínú bá bí mi máa gbé ọ mi, mo ní jẹ́ kó dọ̀bọ.
Ní kí ni ìwọ àti ta ni?
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ìwọ àti ta ni? Ó ní nǹkan kẹta ló rí.
Wọ́n lọ mọ gbẹ́sàárè rẹ lẹ̀.
Wọ́n ṣé èmi náà máa sọ fún pé nǹkan kan rìn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ta ni ọ? Èmi mọ̀ ni, èmi mọ̀ ni, èmi bá mi délé alágbẹ̀dẹ ọ̀run.
Wọ́n pa pẹ̀lẹ́pẹ̀. Ẹ́ ní kí ni ìwọ mélòó?
Ó fi mí sílẹ̀ jọ, jẹ́ bá wèrè wí.
Má jẹ́ òfin ọlẹ̀, má jẹ́ òfin ọlẹ̀, yóò mú ọjọ́ wẹ̀rẹ̀ rẹ̀ ogún ọ́.
Èmi bá mi délé alágbẹ̀dẹ ọ̀run mọ̀ ni. Èmi
Wọ́n wá gbọ́ o, ọtọ́jà mi o.
wo
Ẹni bá sì dárí sapá apá ó pa ni, ẹni bá dárí sọ̀rọ̀ kó ìrókò ó kó.
Èyún apá, èyún ìrókò.
Bírù rẹ bá dárí sọ̀rọ̀ wọ́n rù ọ́ wálé ni.
Tó o bá wọlé lónìí, pèmí lọ́mọ àlè. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èmi wọ́n wọlé wọ́n tó sùn.
Wọ́n kékeré
Ó tó.
Wọ́n wọlé wọ́n tó sùn.
Sẹ́ẹ̀gbọ́n ni.
Wọ́n wọlé wọ́n tó sùn. Irú rẹ̀.
Ayéga yín. Kí ní sẹ́yìn méjèèjì náà? Àbẹ́ ìwà gbà mí ni.
A ní ká jèkúrú ọ̀ràn tán lẹ̀, ẹ̀ tó ń gbọ́nwọ́ rẹ̀ sáwo. Ṣé pẹ̀lú ìwà tẹ́ ń wù yìí náà lẹ fẹ́ máa ṣe ìjọba lé wa lórí?
Ó ti dáa, ó ti dáa. Torí n tá a fi pè yín, ṣebí náà lẹ ti fi hàn wá ní gbangba yìí. Ẹ kò lè yà mí lẹ́nu nípò oṣù lẹ̀sẹ̀ wù.
Àwọn àgbà a ti ṣèpàdé, a sì ti wá rí wípé ìjà àárín ẹ̀yin méjèèjì kò ní sí ẹnìkankan wa láǹfààní àti ìlú Ajíròsùn. Nítorí náà a ti gbà wípé kẹ́ ẹ ti ọwọ́ ọmọ yín bọ̀sọ, kẹ́ ẹ parí ìjà àárín yín. Ìjà lóde tó ní ìdòwe o.
Láfikún, tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ parí ìjà tí ń bẹ láàrin yín àti Dúkù, kò sí ọ̀nù. Àwa náà á wà dáwọ́ ètò ìjòyè dúró. A jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń kúkú ń wọ́lẹ̀ tẹ́lẹ̀ ni. A jẹ́ pé tọ̀ orí yín ló ti wó lulẹ̀ yányán nù.
Bàbá, ẹ má bínú, kò bàjẹ́ láyé Olúgbọ́n, bẹ́ẹ̀ ni kò sì bàjẹ́ láyé Àrẹ̀sà, kò ní bàjẹ́ láyé mi Bámidélé.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ tọwọ́ ọmọ yín bọ̀ sọ.
Tá a bá wá rí i wípé àyípadà rere wà, o àwa náà àwa tún tẹ̀síwájú. Ntọ́ bá tún kù ká ṣe, àwa máa ṣe.
Ìkìlọ̀, ẹni ọba wa já mọ́ lọ́wọ́ nú ẹ̀yin méjèèjì fún àlàáfíà àti ìlọsíwájú ìlú Ajíròsùn náà ni o. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ wo ẹ̀yin àgbààgbà. Ọmọ mìíràn lèmi o. Èmi ò sì lè gbà kí n lajúlẹ̀ kọ́mọ alágbẹ̀dẹ lásán lásán kó wàá joyè lé lórí.
Kò ní dáa fẹ́ni tó fi sọ̀rọ̀.
Ẹ gbọ́ o, ẹgbẹ́ ni wọ́n fẹ́ joyè o, ẹgbọ́n tí ń wí ẹgbẹ́ rẹ̀ lẹ́nu rẹ̀ o.
Kò ní dáa fún ẹni tó fi sọ̀rọ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí orí ọ̀dà.
Ṣé ẹgbẹ́ tí ó joyè?
Ó lórí tó fi gbàdé.
Ẹgbẹ́ ni tó fẹ́ joyè o.
Sọ fún mi, èló ló ní lọ́wọ́ gan tí ń gbé ọnú? Kí ló ti ọgán tó ń ṣe gàràgàrà sí mi? Ìwọ tó ṣe pé àwọn ìran yín alọ́nilọ́wọ́gbà ni wọ́n tí wọ́n máa gba tí èsì tiwọn.
Yéè, ọ̀rọ̀ mi lọ lé.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ẹ wo ẹ̀jẹ̀ ọ̀sán bì.
N ò tí ì rán ọ lọlé, wọ́n ṣẹ̀ṣẹ̀ rán ọ lọlé ni.
Ẹ mà mí, ẹ̀jẹ̀ ọ̀sán lẹ́nu ẹ.
Bẹ́ẹ̀ ni, ohun tí mo mọ̀ ni.
Ságbà ìwàsó tó wọ̀ ní gbíọ́nú. Èmi, àwọn pa kínní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin bàbá ẹ̀ ń bá wọ́n pa kínní.
Fìmílẹ̀!
Wọ́n pa kínní.
Àlẹ́sùn ò lágbára kankan lọ́tọ̀ tí ó fi bọ́ lọ́jà.
Lẹ́nu ẹ lọ sọ fún mi bẹ́ẹ̀.
Ìwọ àbí wàá kọ́ ni?
Ó ti wá tán fún ọ.
Mo wọ́ mi ò rí ọ.
Ó tán fún ọ.
Mo wọ́ mi ò rí ọ.
Èmi ni mo sọ bẹ́ẹ̀, ó ti tán fún ọ. Àpàdé wọ́n wà sunkún ẹ̀ máa wò bá.
Ìwọ ọ̀dà. Èmi bá délé alágbẹ̀dẹ kọ́.
Wọ́n sunkún ẹ̀yin rẹ lájòyè.
Èmi bá mi délé alágbẹ̀dẹ kọ́.
Ẹ̀yin rẹ lájòyè.
Èmi bá mi délé alágbẹ̀dẹ kọ́.
Àtijọ́ wọ̀ náà nù.
Wo tó o bá délé, tó o bá bá àwọn ọmọ rẹ, pè mí lọ́mọ àlè.
Àtijọ́ wọ̀ nù.
Bẹ́ẹ̀ ni, tó o bá délé, tó o bá bá ìyàwó rẹ, pè mí lọ́mọ àlè.
Láwọn ọmọ tèmi, bàbá wa sùn èmi lórí.
Èmi ni.
Bọ́ yájú èmi lórí.
Tí n bá rí ọ lójú oorun, ó yà wèrè.
Gbogbo ibi tó bá wà.
Tí mo bá rí ọ ní ojú oorun, ó yà wèrè.
Wèrè kìíní kí ló fi yà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ikú pọ̀.
Èmi bá mi délé alágbẹ̀dẹ ọ.
Wọ́n sì fojú èrè. Wọ́n pa ọ́ ni.
Fi mí sílẹ̀ mọ́tọ̀.
Jẹ́ kó ń bí ìjà bọ́ta.
Jẹ́ kí n dá wèrè lọ.
Jẹ́ kó ń bí ẹ̀jẹ̀ ọ̀sán.
Ìwọ, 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 kò ní dáa fún ọ.
Máa wò ó. Wọ́n jẹ́ ọmọ ṣe jẹ́ fún ọ. Èmi ìwọ kìíní. Tí bá yanu mọ pàdé mọ́ ọ̀nù, gbogbo ọ̀bẹ̀ kánú.
Kò ní dáa fún ọ.
Mélòó ni ẹ?
What's your problem? Kí ló ń ṣe ẹ́ ná? Ṣé iṣẹ́ tí mo rán ẹ ló lọ jẹ́ yẹn? Mo rán ẹ níṣẹ́ kékeré and you just destroyed it completely. Do you know that that idiot, Gbenga, is still alive? And as far as he's alive, ó lè lọ tú àṣírí wa. What's your problem now? You messed up completely.
Bàbá, ẹ má bínú. It just happen. But mo ṣèlérí pé I'm go do better.
You had better do. You had better do better. Ṣé o mọ̀ pé tó bá lọ mess up, your life is on the line. Because tí gbá bá fọ́, kò sí nǹkan tó lè ṣe mí o. Kò sẹ́ni tó lè mú mi. I'm immune. Life tiyín ló wà at risk. Better get out of here and go and do the right thing.
I promise, Baba.
Get out, my friend. Rubbish.
Mama, kí ló wà?
Báwo ni?
Kí ni ká ṣe fún yín? Anything for you.
Mo ti send picture yẹn sórí fóònù ẹ̀.
Ah,
Ẹ jọ, nǹkan tó bá wù yín ni kẹ́ ṣe fún, bọ́ ẹ má pa, mo ní ìdẹ alive.
Òbí kìíní ọ̀hún ṣe rí gan.
Ẹ̀hẹ́n.
Ẹ má worry, ọwọ́ ìjọba wa máa tẹ̀ ẹ́.
Ó ṣe, kò sí wàhálà. Mo fẹ́ kẹ́ ṣe pápápá ni o, fast fast.
But mama, ọ̀rọ̀ Gbénga yẹn ń kọ́?
Ṣèpá Gbénga tì, ṣe bẹ́ẹ̀ ṣáà tí mo ibi tó ń gbé. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ àkọ́kọ́ deal pẹ̀lú idiot tó ní guts láti jí mi lọ́mọ, tó láyà, tó ṣàyà gbàǹgbà, tó jíròrò èmi lọ́mọ. Jẹ́ àkọ́kọ́ deal pẹ̀lú ẹ̀nà, àwa fàbọ̀ sórí Gbénga.
Ó yá náà, ó dà bẹ́ẹ̀.
Kò yẹ.
Ẹ watch out fún breaking news.
All right, so á tẹ́wọ́ sínú account ẹ̀ náà gbà síbẹ̀.
Ó yá náà, ìyá ẹ̀yìn bọ̀. Ó pọ̀, sálẹ̀.
All right, take care.
Jésù, Jésù, mo kọ̀, ìṣẹ̀dá mi kọ̀. Ha, ha, Clement, ìlérí Olúwa, ikú, ah, rárá, ìwọ kì yóò kú ikú kan bí kò sí yíyè. Bẹ́ẹ̀ ni kò sí ohun ìjà olóró kan tí a ṣe sí ọ tí yóò ṣẹ. Nítorí a kọ wípé búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò súnmọ́ ilé rẹ. Ah! Irú àlá wo rèé? Clement, ah, rárá, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Clement, ìlérí Olúwa, oòrùn rẹ kì yóò wọ̀ lọ́sàn-án, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀ òkun. Májẹ̀mú kí májẹ̀mú kankan ò ní ṣẹ lórí rẹ. Ìwọ kì yóò kú ikú kan bí kò ṣe ìyè. Gbogbo agbára òkùnkùn, gbogbo àbá òkùnkùn, gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé rẹ láti dá ẹ̀mí rẹ légbodò, lórúkọ Jésù mo fagilé. Lónìí mo fagilé. Lórúkọ Jésù, o kì yóò kú ikú òjijì kankan. Ó mú májẹ̀mú Ọlọ́run ṣẹ lórí ayé rẹ. Ìwáyé rẹ kò ní jẹ́ lásán. Ti gba ẹ̀mí rẹ lórúkọ. Ìlérí Olúwa. Clement, mo lálàá ni. Àlá ni mo lá.
Irú àlá wo lẹ tún lá?
Ah! Àlá tó burú ni, àlá tó sì ń dẹ́rù bani ni. Ìlérí Olúwa, mo lálàá pé olódì rẹ kú. Bẹ́ẹ̀ ni.
Ikú kẹ̀.
Ah, wo.
Orí mi kọ̀.
Àmín.
Orí mi kọ̀.
Àmín, ìṣẹ̀dá rẹ sì kọ̀.
Ọmọ ọwọ́ èkó lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀dá rẹ kọ̀, ò ní kú. Ṣùgbọ́n àkókò yìí ṣe àkókò tá a lè máa fi rojọ́, àkókò àròyé kọ́. Àkókò tó yẹ ká gbàdúrà, ká gbóhùn sókè sọ́lọ́run ọ̀run. Ó ní, ọ̀yá, mú ọwọ́ rẹ wá.
Òru lẹ wá yìí.
Wo kò sáyé nítorí ẹ̀mí ò jẹ́ jíyà rẹ o. Ó yá, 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 dá lóhùn. Mú ọwọ́ rẹ wá. Ìlérí Olúwa, ó yá, mú ọwọ́ rẹ wá. Jẹ́ ká gbàdúrà. Jẹ́ a sọ fọ́lọ́run. Ọlọ́run, ikú òjijì ò gbọdọ̀ pa, májẹ̀mú òkùnkùn ò gbọdọ̀ ṣẹ lórí ayé rẹ. Ó yá, orúkọ Jésù.
Kú òjijì gbọ́dọ̀ pa ẹ́ mọ́.
Ìwọ ni wèrè tó jí mi lọ́mọ gbé, tó jí mi lọ́mọ gbé, wọ́n láyà o. Ta ló kó ẹ? Èmi, ọmọ tèmi ni wọ́n jí gbé. Ó wá ń dà mí láàmú. Ta ló kí ẹ láyà? Ta ló kí ẹ láyà? Ẹ́ wo, o ì tí ì rí wèrè o, èmi gangan ni wèrè, o ò tí ì mọ̀ kankan. O ì tí ì rí ṣoṣo ti wájà ṣoṣo. Ṣoṣo ti wá dé báyìí, ó ti dé sí ẹ lọ́rùn.
Mi mọ̀ páyì ni.
Àwọn ta ni?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ṣàwárí páyì ni màá jọ.
Wèrè.
Mi tún jẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni ò ṣe dànù. O ò ní ṣerú ẹ̀ mọ́. O ò tiẹ̀ lè ṣerú ẹ̀ mọ́. Ìwọ láyé ẹ, wo, o ti ń ṣe tipẹ́, kó wojú mi dáadáa. Èmi yàtọ̀ o, mo yàtọ̀. Ibi tó bá parí ayé ẹ̀ sí ni ẹ tó bá ṣe nǹkan tó téèyàn kan ò ṣe rí, ó yẹ wọ́n kójú ẹ̀rí kan tẹ́yìn kan ò rí rí.
Ẹ jọ̀ọ́.
Wo, ó tiẹ̀ ti wá dà báyìí.
Mo fẹ́ kó ṣe àdúrà tó máa ṣe àṣekẹ́yìn. Ó yá.
Sórí, ọ̀rẹ́ mi, ilé ayé yìí ò le. Tí èèyàn bá ti ń rí jẹ, téèyàn ń rí mu, kí wá ló tún kù? Àbí kí ló ní mo wí? Ah, àmàlà yìí fẹ́lẹ́ fẹ́lẹ́.
Gidi gan.
Sórí, àti ń jẹun látẹ̀kan, jẹ́ ká wá jẹun. Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Tí ẹ bá fẹ́ jẹ chicken yẹn, ẹ máa dáhùn ìbéèrè tí mo fẹ́ bi yín.
Jẹ́ ká kọ́kọ́ jẹ chicken tán náà.
Rárá, ẹ máa kọ́kọ́ dáhùn ìbéèrè mi náà.
Okay, so promise pé tí màá ti dáhùn ìbéèrè, màá jẹ chicken.
Ẹ máa.
Ṣé ò ń ṣe àwọn exam questions? Nítorí àwọn ọ̀rọ̀ tó le tó le ló wà lórí ẹ̀ yìí o.
Rárá, kì í ṣe exam questions.
Okay. Ṣé kò le o?
Rárá. Bọ̀dá bébì, kí ni irú èèyàn bíi tí yín ṣe ń bí? Báwo lẹ ṣe débí?
Má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Jẹ́ ká gbàgbé. Má jẹ́ ká sọ̀rọ̀.
Bọ̀dá bébì, Ọlọ́run ọ̀gá ògo ò fẹ́ mọ bí ayé yín ti tẹ́lẹ̀ ṣe rí, bí kò ṣe bí ayé yín tìsín ṣe máa dáa. Ẹ mọ̀ wípé tí ẹ bá sọ fún mi, mi ò ní fi yín lẹ̀.
Dọ́kítọ̀, ẹ má jẹ́ kí mọ́mí mi ó kú.
Kí n jọ̀wọ́ báwo? Mo ti ṣàlàyé fún ẹ.
Pé
A nídìí owó tá a bá máa tọ́jú mọ́mí ẹ. We need money.
dọ́kítọ̀, mi lówó lẹ́wọ́, ọwọ́ mi lówó lọ́wọ́.
Ó dúró sí bí olówòwò, jáde wá owó lọ. Look for money.
Ẹ tí màá fẹ́ wá owó lọ gan, owó náà máa fi gbé báìkì àbí kí n fi gun mọ́tò, mi ní owó kankan lọ. Àti pé kò síbi tí mo fẹ́ wo owó lọ, dọ́kítọ̀.
Ah, èmi ò wá mọ̀ yẹn o. But n tí mo mọ̀ ni wípé a nídìí owó láti fi tọ́jú mọ́mí ẹ̀.
Okay, dọ́kítọ̀, ṣé ẹ lè ṣe help kan fún mi ni?
Help tí mo lè ṣe ni mo ti ń ṣe fún ẹ látọjọ́ ẹ̀.
Ẹ ṣé ẹ lè treat wọn ní ọ̀fẹ́ ni? Mi ní sọ fẹ́ni kankan, ayé mi àti yín ló máa wà.
Hospital níbí. This is not a charity center. Hospital náà ń pè bí.
Okay, doctor, mo tún ní idea kan. Ṣé ẹ lè treat wọn láwìn ni? Mo promise yín màá sanwó, ìyẹn dáadáa ní mí, màá sanwó yẹn kí n tó kú o.
Kí n treat wọn láwìn.
Ẹ doctor.
Ah, níbí àìṣe báyìí. A need owó láti fi tọ́jú mọ́mí ẹ̀. Please look for money.
Mo wá fẹ́ wọ́ owó lọ ẹ̀. Okay.
Please, please be fast.
Doctor, ṣé mo lè rí nǹkan tútù?
Ah, à ń sọ̀rọ̀ owó tá a máa fi tọ́jú mọ́mí ẹ̀, ò ń béèrè nǹkan tútù.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣówó yẹn tó project yẹn? Ó tún ṣẹ́kù. Wow, that's good news. That's good news. All right, project yẹn gbúdọ̀ di ní píparí ní kíákíá. Ok, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún Elder Ajayi kí wọ́n rí wípé wọ́n yọjú sí mi o. Ó ṣe pàtàkì. Thank you. Ó dàbọ̀. Báwo ni ọmọ mọ́mì?
Mi ò fine sir.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀, fine boy?
Ara mọ́mí ò yá. Wọ́n dẹ̀ ti wà lórí sick bed. Doctor dẹ̀ ní ká lọ wá owó wá.
Ṣé o dẹ̀ ti wá wá lọ?
Kò síbi tí mo máa wá lọ náà ló jẹ́ kí n wá síbí báyìí.
Ilé Olúwa ló wà, àti pé kí wàá ló fẹ́ kí n ṣe báyìí?
Owó ni, owó ni, owó ni daddy.
Ah, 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 ṣé kìí ṣe owó tí o gbọ́ nígbà tí mò ń sọ̀rọ̀ ní orí fóònù lẹ́ẹ̀kan? Ah, owó church project ni. Kò sówó kankan nílẹ̀ báyìí tí a lè fi ran mọ́mì ẹ lọ́wọ́.
Ah, jọ. Sanctuary keeper ni mọ́mí náà àti pé worker ni wọ́n nínú church. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Síbẹ̀ náà, èmi náà mọ̀ pé mọ́mì ń ṣiṣẹ́ nílé Olúwa, àmọ́ kò sówó kankan nílẹ̀ sẹ́ẹ̀.
Ẹ mo gbọ́ tẹ̀ ń sọ lórí fóònù lẹ́ẹ̀kan pé owó kan ṣẹ́kù o.
Owó kankan ò ṣẹ́kù nínú ìjọ.
Owó church project ni, kò sówó ńlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mọ́mí mi ò kú. Ẹ jọ̀ọ́.
Fine boy, ṣé kí n má tàn ọ́? Kò sí owó kankan nílẹ̀ tí a lè fi ran ìwọ àti mọ́mì rẹ lọ́wọ́ lẹ́yìn pé ká máa fàdúrà ràn yín lọ́wọ́ ni.
Àdúrà, àdúrà, àdúrà náà là ti ń gbà látọjọ́ ẹ̀.
Àdúrà náà ló lè ṣe ohun gbogbo tán. Àdúrà ni.
Àdúrà.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Ó ti rẹ̀ mí o.
A túbọ̀ máa gbàdúrà ni o. Màá sì rí dájú pé mo tiẹ̀ sọ fáwọn àfàdúrà jagun, ìyẹn àwọn prayer warrior. Mo sì mọ̀ dájú wípé Ọlọ́run ó gbọ́ àdúrà wa.
Àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà.
Ó di dandan.
Àdúrà náà kọ́ láti gbà látọjọ́.
Àwọn ọmọ ìjọ yìí kán mọ́ ti gbọ́rọ̀ owó sétí ni.
Stand up, young man.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wà báyìí sá. Ẹ jọ̀ọ́.
It's okay, dìde, má worry.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wà báyìí.
Gbéra dìde, ò ní problem.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
All right. Okay, màá ràn ẹ́ lọ́wọ́.
Ah, Ọlọ́run ṣeun. Thank you, sir. Thank you very much, sir.
Yeah, I will help you.
Thank you.
I will help you, but on one condition.
Condition. Condition bíi ti báwo?
Kí ló máa fún mi in return? Èmi ò kí ń fún yàn ní nǹkan láì gba nǹkan kan o.
Okay, màá fún yín ní nǹkan sir.
Really?
Ní tẹ́ máa appreciate ni.
Really?
Ní tẹ́ máa like ni, ẹ máa appreciate ẹ gan.
Ah,
Ó wúlò fún yín gan o.
bọ́lọ̀. What is it?
Màá pray fún yín ni sir. Ọlọ́run máa bless yín. Ọlọ́run máa fọ̀pọ̀ rọ́pò.
Dákẹ́ gbàgbé, Ọlọ́run ti bless àwa. Nǹkan tó lọ́ọ́ máa fi bless ẹ ni mo fẹ́ fún ẹ yìí. You come work for me, wàá ṣiṣẹ́ fún mi. And gbogbo needs ẹ ni màá meet. Provide for your needs. So,
Work for you. For you bíi ti báwo?
Done.
Done.
Àwọn ọlọ́pàá ràn yín lọ́wọ́.
Ah, inú mi dùn gidigidi torí pé a padà sanwó yẹn. So,
Àdúpẹ́, àdúpẹ́. Mummy wa ńkọ́? Bùrọ̀dá Bíbù, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ bojú jẹ́?
Jẹ́ n pè àwọn ilé. Hello. That's fine. See, I now have new information about the man. I say I have new information about my oga. Ah, very legit. See, this one is very, very legit. I have the full information. Okay. Okay, all right now. I don't have choice. I don't have choice.
I dey sure say this guy no dey play us. Play. Kò ní fẹ́ kú. Eh? He no go fit die now. Him care. Dem no born am well. Eh? Go play us. Òun kò ní fẹ́ kú. He no go wan die. See, if he play us, he go swear.
Ṣé ẹ ṣòfè traffic kan ní bọ̀bọ̀ yìí set fún wa?
I ma make other plans now. As in plan B. Ṣó ti yé yín? Hmm? Copy that.
Ó ti yé mi. Where is my gun? Wait for me now.
Griffin, I don reach like this. I don reach, mo ti wà bẹ́ẹ̀ o. I go dey wait for you.
Guys, A ní láti shadow dáadáa ká bá lè wà very, very sure. Get it?
Oga, I don check am for everywhere. Òun nìkan ló wà níbí o.
Sure, sure.
E be like so. I no sure say anybody go dey with am.
Òun náà ló ń pè é. Hello? Ẹnìkan máa jọjú sí ẹ nísìn. Baby Kingsway,
Sir?
I have an assignment for you.
Oh, okay.
Sori, wàá lọ gba package yẹn lọ́wọ́ guy yẹn. And that's it o. Má misbehave o. Don't misbehave.
Mi sọ pé mi ò lọ. But what if the guy carry gun?
Sense. For the first time ní ayé ẹ tó máa make sense rèé. For the first time. Okay, we'll cover you. Don't misbehave. Don't misbehave. Go.
You don't answer me. This is money now. No pick call again. Person do. Hey. Want to see me.